Birthday to you. Happy birthday to you. Happy birthday, dear Wale. Happy birthday to you.
You're very naughty. Come on. Wọ́n fi kíní pa mí lójú. Kí ló dé náà? Wọ́n ti fi kó pa mí lójú.
Say cheese.
What's that? Kí ló fi pa mí lójú náà? Kí ló fi pa mí lójú?
Your favorite guess.
What's that?
Your favorite.
Sẹ́mu.
Èlùbọ́.
Why now?
Happy birthday,
Love is what I feel for you.
Wow, mi tiẹ̀ bí.
Love is what I feel for you.
Ọlọ́mi ní sùn rárá. I should know pé ó máa ṣe nǹkan burúkú kan fún mi.
Love is what I feel for you.
Ah, God. Èlùbọ́ láàárọ̀ ọjọ́ bẹ́ẹ̀.
Love is what I feel for you.
Ọ̀dà dúró náà, ṣé kí n má ṣe sẹ̀ mọ́ ni? All right now, I want to go here again. Don't worry, don't worry. Ah, ẹsẹ̀ yẹn dàbí ti tọ́kì ni.
Mo ṣe máa jẹ́.
Ah, so my like ọdí, kọ́ máa dín púpọ̀ kọ́ra bọ̀. Wow. Just like the bird in the sky. Bí Fẹ́mi ṣe rí sí wọ Fọláṣadé nìyẹn. Ó wù mí, ó kéré nínú ìfẹ́ tí mo ní sí ẹ. Mo wá dúpẹ́ lọ́wọ́ ẹ for the laughter you put into my world every day. Mo á fi ń dá ẹ lójú pé gbogbo ọjọ́ ayé mi ni màá máa fi dùn ẹ́ nínú.
Adé mi.
Ìfẹ́ mi.
Wò, mo wá fi ń dá ẹ lójú wípé kò sí ẹ̀dá alààyè kankan tó máa gba akátá mi lọ́wọ́ àkìtì ẹ̀. Kò sí ènìyàn kankan tá a bí nínú obìnrin àbí tá a fi abẹ gbé jáde tó máa gba ìfẹ́ mi lọ́kàn ẹ̀. Èkùrọ́ tèmi Fọláṣadé lálábàálòpọ̀ ìfẹ́ ẹ̀ títí láéláé.
I love you so much, my sunshine.
I love you too much, my world.
Wow. Oh, my baby. Yeah.
Ṣadé má máa pa mí. Kí ló wá sọ? Ẹ ó ní sweetheart, honey bunch, I'm loving you. I want to kiss you, touch you everywhere. Oh my goodness gracious! Oh, such a wonderful, wonderful person. Yes, I'm in love with you. I love
Kí ló fa gbogbo nonsense? And you still have that effrontery to keep saying that in my presence. You see me standing here. Kí ni gbogbo nonsense here now? I can't continue with all this nonsense, this bullshit that you are doing. Torí pé o mọ̀ pé mo love ẹ. Mi ò lè jẹ́ kí rárẹ̀ ẹ. Mi ò lè jẹ́ kí anybody kó súnmọ́ ẹ. Kó fẹ́ ṣe é níbi wọn mọ̀ pé I'm ready to die for you. And you think this is the way to repay me? You're playing on my intelligence, on my love, on everything I have for you. Kí ló dé?
Wale.
I'm listening.
How dare you? How dare you? Bọ́rọ̀, who the hell do you think you are? Mo ń bọ̀ ọ̀rẹ́ mi Ṣadé sọ̀rọ̀ lórí fóònù. Mo ń bọ̀ ọ̀rẹ́ mi Ṣadé borúkọ ẹ̀. Ta mo bá sọ̀rọ̀? Ṣé o mọ Ṣadé ni? I am warning you. Mo ń ṣe kí ni? Mo ń warn ẹ. I am warning you. I will never, ever take this from you anymore. I am not doing what? I am not having it with you. Wo, mo ti ń débi bẹ́ẹ̀, o ti ń rọ mi, o ti ń kún. I'm telling you. You're taking this, your so-called jealousy, stupid, stupid, immature jealousy to the extreme. O ti gbàgbé, o ti gbàgbé, same thing. Ṣòro tí kò tó ṣe fún Kúnlé. Kúnlé, ó lè máa ṣe bí bébí wa àgbàlagbà báyìí. Báwo ṣe máa aláwọ̀ kí ló kọ bẹ́ẹ̀ yẹn kó ṣe ẹ́?
Àǹtí mi, wẹ́dà ìlú yìí náà ni àǹtí, gbogbo ẹ̀ ló ń dùn mí.
Bẹ̀rẹ̀ ṣáà pé mi nǹka.
Ẹ pẹ̀lẹ́, ẹ mọ̀ pé mọ́mì lẹ́jọ́.
Wọ́n ló mọ̀.
Àǹtí mi, ó ń ta mí o. Ṣé gbóhùn abẹ ni?
Wo, ó ti ń dégbò o, ó ti ń dégbò bọ̀. Nǹkan tí mò ń fi sí ìmọ̀ ṣiṣẹ́ rẹ̀. Pẹ̀lẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́, wo gbájú.
Oh my God. Ó ń ta mí gan. Ó pọ̀.
Ó pọ̀, ó pọ̀ o.
Ayé mi.
Ó pọ̀ o.
Má sá padà, má wọ̀.
Ó pọ̀ o. Má búra náà, pẹ̀lẹ́ pẹ̀lẹ́, ó dà, pẹ̀lẹ́. Ah, ah, pẹ̀lẹ́ ọkọ mi, pẹ̀lẹ́ pẹ̀lẹ́ ọkọ mi.
Kí ló dé gbogbo tí wọ́n lè ṣe? Ṣé ìlànà tó wá ṣe rè? Owó yẹ dáadáa wọ̀ rẹ̀ tá o tún gbé màwá bá mi lulẹ̀. What nonsense! What effort! Ẹ ibo ló ti rí Joshua? Kí ló fẹ́ fà bẹ́ẹ̀? Ọgbọ́n kò lè wá bá mi ṣe.
Ẹgbẹ́ dákẹ́jọ, ṣé mo bí mo ṣe jẹ́ ni? Ẹ̀dẹ̀ jáde sílẹ̀, ẹ̀dẹ̀ àǹtí mi, ṣé ọkọ yín tẹ̀sán lélẹ̀? Ọkọ yín lélẹ̀. Ẹ̀gbọ́n mi nínà, this is my sister. Why tẹ̀ fi ń gbá mi báyìí náà? Ẹ̀dẹ̀ fi kọ́ gbá mi kẹ́ ẹ̀ lágbọ́n mi lẹ́yìn.
Ẹgbẹ́ dáadáa yìí, let your face. Àbí àti yọ yọ bọ̀ wálé.
Àti kúlẹ̀ jọ ṣàánú mi.
Àǹtí mi, máa lọ kọ́ yọ. Àǹtí mi.
Ọmọ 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 gbé mi ṣubú.
Àǹtí mi, máa lọ kọ́ yọ. Àǹtí mi, máa lọ kọ́ yọ. Àǹtí mi.
What about Rotimi? Your friend? Rotimi tí wàá tiẹ̀ tẹ́jọ́ dàgbà. Ẹjọ́ ṣe kékeré ni, wọ́n jọ bí yín pọ̀ ládùúgbò, ẹjọ́ lọ sísọ, ẹjọ́ ṣe kékeré ni. Ó dẹ̀ fọwọ́ ara ẹ̀ fi dá friendship yẹn rú. Mo lọ sọ́dọ̀ Rotimi. Mo jókòó síbi, èmi àti Rotimi jọ ń ṣeré. Customer wá bá Rotimi. Mo tẹ Rotimi wá pè mí pé kí wá bò ń wọṣọ tó rán fún customer. Mo lọ síbẹ̀, mo ń touch customer, mo ń try láti wo adjust aṣọ lọ́rọ̀ customer. Ó débẹ̀, ó bá customer jà. Ó ní boyfriend mi ni ó fẹ́ máa toast mi, ó fẹ́ máa fẹ́ mi.
I'm sorry, mi ìmọ̀ kóun ló ń bẹ̀ sọ̀rọ̀ náà. Mi
Oh, let me tell you something. Ṣé tí wọ́n mi? Kí ló wà mẹ́? Kí ni? Empty, nothing. Kí ló bá mi ṣe gba engagement ring ẹ̀? Ọjọ́ sí, òun dọ̀bálẹ̀ jàtìjàtì ń bíbà. Òun dọ̀bálẹ̀ káàkiri. Let me tell you. Kò rán èèyàn 24. Kò rán gbogbo àgbààgbà family yín wá bá mi. Mi ní gbọ́, mi dẹ̀ ní gbà. You will lose me. You will not only lose me, you will never ever see me again near you. Let it be the last. I am warning you. Wale, I am warning you. I'm doing what?
Can't just stand it.
I am warning you.
That's why I'm feeling it. I can't just stand it. That's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh yeah. Love is what I feel for you.
Mukaila! Mukaila!
Ah, boss.
Come here. Ṣé o ṣe jí ni?
No, sir.
This is 12 p.m. Ó yẹ ṣe ń fọ́ bíbá yìí ni, ó yẹ ń gbá bíbá yìí ni.
No, mo ti ń ṣe àwọn domestic chores kan tẹ́lẹ̀, mo kàn ní pé kí n wá fi eléyìí ṣe.
Òun sọ òyìnbó lójú ara ẹ nìyẹn. Do you know what domestic means? Ọ̀dẹ̀ ni ẹ, ò gbọ́n. How ni ẹ? You don't even know your age. Bó ṣe wà yìí, mi lè gbàjú 5 years lọ lọ́wọ́ ẹ̀. So bó ṣe wà yín sìn, òun ṣiṣẹ́ ọmọ ẹgbẹ́ ẹ tó wà ní age ló ń ṣiṣẹ́ fún, ọmọ iṣẹ́ mi òun ló jẹ́. Ṣe orí pé useless? And ìdí tó fi useless ni pé òun jí ní time tó yẹ ń ṣiṣẹ́ tó yẹ kó ti ṣe. When I was your age 5 years ago, I made the first ₦250 million doing computer works. 5 o'clock ní Martin débi iṣẹ́, by 2 mo ti padà. Tó bá rí mọ́mí ẹ̀ gan, kò yẹ kó kí wọn mọ́. Ṣọmọ why? Because ìkà lọ́ ṣe fún ẹ. Bí ẹ kò ti fi ẹ ṣe nǹkan oṣù, you should have been a period. Because you are useless. You are a menace to the society. Kò sí nǹkan tó ń ṣe. Imagine tí bóyá ìwà yìí sí, imagine irú ẹ 100. O lè máa jagbẹ̀yìn. Ẹ nuisance. Come on, get up, lọ tún lè ṣe fún mi mẹ́. Wá, tó bá ti ṣe tán, wá clean toilet fún mi. Ó ti yẹ. And then, ṣo ti feed àwọn ajá mi?
Bẹ́ẹ̀ ni, sir.
Mo sọ pé egungun ẹran tí wọ́n jẹ kọ́ ló ń fún wọn o.
More important than you are. Ó ti yẹ.
Approved.
Okay.
So, ó di méjì àbí?
Sir. Sir. Excuse me, sir. Mo wò pé mo ti wà níbí báyìí tipẹ́ díẹ̀ náà, sir. Ẹ dẹ́ bá mi sọ kankan. Iṣẹ́ tọ̀dọ̀ yìí nìkan lè ṣe. Bóyá kí mi ṣe ra jókòó lẹ́gbẹ̀ẹ́ náà. Bóyá tẹ bá ṣe tán, bóyá lè ráyè tèmi, sir.
Mr. Adéwálé, ṣé o mọ̀ pé òun fún mi ní problem? Òun jẹ́ kó rí fọ́ mi. Ìjókòó tó jókòó síbí, mi ò kàn fẹ́ sọ pé ó jọ ìjókòó ẹlẹ́yà ni, but in the real sense, bí ìjókòó ẹlẹ́yà ló fẹ́ rí. Àbí tó o bá ríṣẹ́ ń bí, then wáṣẹ́ lọ síbòmíì náà. Àwọn ọ̀kadà ló pọ̀ títí káàkiri ẹ̀, wẹ́yìn ọ̀kan kó kọ́ ẹ bọ́n ṣe ń gùn. Before you know it, owó ti dé. Ah, ṣé dandan níbí ni?
Sir, ẹ jọ̀ọ́, kéyìn kó approve èyí ni. Ara mo fẹ́ máa lọ fi gun ọ̀kadà. Ọ̀kadà is dangerous.
You have the body. O ní body tó dáa láti gun ọ̀kadà. Ó dẹ̀ máa ń pa daily money ni. I mean, sórí òun àná ẹ̀mí. Ṣé o mọ̀ pé òun jẹ́ kó rí fún mi?
Ọlọ́run ò ní jẹ́, sir.
Ọ̀rọ̀ ẹ̀ fún mi lẹ́dẹ̀kì ni. Mi ò dẹ̀ fẹ́ kí ọ̀rọ̀ ta kó ṣe mọ́ mi lára. Ó ti yẹ. Kí ni ìjókòó tó kàn jókòó síbí yìí fún? Tó o bá ríṣẹ́ gbà ń bí, then lọ síbòmíì náà.
Kí n máa lọ, sir.
Ah, Mr. Adéwálé, ok, ọmọ nǹkan tó máa ṣẹlẹ̀, máa lọ sílé, máa pẹ́.
Ẹ má pè mí, sir.
Ah, ah, máa pẹ́ náà.
Bóyá kí n kọ nọ́mbà mi sílẹ̀ fún yín.
Kò nídìí, mo ní lórí fóònù mi. Mo ní, ṣebí last time mo ní náà. Mo ṣe.
Ẹ ṣé, sir.
Yeah.
Ẹ pẹ̀lẹ́. Ẹ ṣé.
Wọ́n rí nọ́ọ̀gì ẹ̀ nọ́ọ̀gì ẹ̀.
Ọ̀gá.
Wo máa wo ń tiẹ̀ jàre.
Ẹ kí ni nǹkan tó dé tó yẹ pé ẹ ṣàrí máa yìí, ẹ rí pé kò sí kankan lọ́wọ́ ẹ̀? Is a poor man. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ tẹ̀fẹ̀ ẹ pẹ̀?
Ó wù mí láti help ẹ, but ìgbà tí ò dẹ̀ sí ọ̀nà tí lè fi gbà help ẹ nǹkan, kí ni fẹ́ ṣe sí?
Ọ̀gá, but ẹ̀yin náà ṣàmọ̀ pé nǹkan tẹ́ fẹ́ ṣe fún ẹni yìí, just to sign, kò cost me anything láti help ẹ.
Kò ṣáà tán mọ́ ẹ. Fi máà ní sílẹ̀, jẹ́ kó máa bá ti tiẹ̀ lọ. Àbí ẹ ṣáà ń ṣe family?
Though I don't know him, but still, kò sí nǹkan tẹ́ ẹ lè ṣe, ẹ fẹ́ ṣe fún ni. Ẹ help ẹ, ẹ mọ̀ rí, ẹ mọ̀ rí, kò ní mí nì. After all, èmi náà mọ̀ rí, but bóyá ń sọ̀rọ̀ yẹn, bóyá wà yẹn gan, bóyá máa jẹun gan, ó máa máa difficult fún máa ilé. Ẹ kàn sign, ó ti tán, just your signature.
Wàhálà ẹ̀ ń pọ̀ o. Èwo ni títí ẹ gan pẹ̀lú ti máà nìyí? What's your stress? Àmọ́ ní kò fi sílẹ̀ kó jẹ́ máa bá títí ẹ lọ. Ó dẹ̀ ń tẹnu mọ́ ẹ help ẹ, help ẹ. Ṣó ti help ara ẹ náà? Ẹ help ẹ, help ẹ.
Okay, it's alright. Nǹkan tí mo gbé wà ní kí n kọjú mọ́. Okay. Ẹ má expect mi ní hòtẹ́ẹ̀lì lálẹ́ yìí o. Kò tiẹ̀ jọ rárá.
Ìfẹ́, kí la gbé, kí ni wọ́n tún jù?
Èmi fúnra mi, tí n bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ yín, ẹ mọ̀ pé mi kì í béèrè nǹkan tó bá pọ̀ jù. Nǹkan tí bá mọ̀ pé ẹ lè ṣe, òun ni mo máa ń béèrè lọ́wọ́ yín. Nǹkan kékeré yìí ẹ lè ṣe fún mi. Tí n bá béèrè nǹkan ńlá ńkọ́, ṣé ẹ máa ṣe fún mi ṣá?
Wò ó, má gbé yẹn wá o. Èmi gbọ́dọ̀ fúyẹ́ ìdí lálẹ́ yìí. Ó ti yẹ, èmi gbọ́dọ̀ yàtà, gbọ́dọ̀ yàtà wojú mi, gbọ́dọ̀ yàtà. Títí ọ̀tún la máa pè é. Ṣó ti gbọ́? Máa pè é, má worry.
Kò sí wàhálà. Tẹ bá rọ̀ lọ, àbí ká kú ṣe báyìí. Ọ̀túnla lẹ máa pè é. Tó bá di ọ̀túnla yẹn, tẹ bá ti ṣe tán, kẹ́ ẹ pè mí, màá wá. Àbí ok, màá wá lọ́túnla yẹn, máa pè é ṣojú mi.
Irọ́ o.
Deal or not deal?
Ṣé ìwọ náà sure lálẹ́?
No. Tẹ bá ti sọ fún mi pé ẹ máa pè, there's no problem.
Èmi náà sure bàjẹ́ bàjẹ́, màá pè. Ṣé ìwọ sure? Ó gbé gbogbo ní wá lálẹ́ yìí ni o. Ṣé ti gbọ́?
Ẹ ṣàtẹ̀, màá ní mi kò ṣe náà ni, it's nothing but.
Fẹ́ gbé ní kó bẹ̀ approve.
Adé mi, jọ̀ọ́, ó má fi ìrònú ṣera ẹ léṣe. Ó dẹ̀rọ tèmi.
Fọláṣadé, am I not a loser? Àti mo dé láti fashion school ní Johannesburg. Àwọn òbí mi ti kú. Uncle mi ló ń sanwó rent mi. Ẹni tí mo gbójúlé nìyẹn. Nínú àwa ọmọ mẹ́ta táwọn parents mi bí, èmi nìkan ló kù. Gbogbo properties tí dad mi àti mummy mi fi sílẹ̀, gbogbo ẹ̀ ló ti parẹ́. Now, my only hope, my life, my everything, that my uncle is dead. So tell me, Folashade, am I not a loser? Do I have any hope?
Ade, I am here with you. I am here with you. I'm right by your side. Wo, mo fẹ́ kó rí bẹ́ẹ̀ ni wípé ìgbà tuntun yìí máa dé. God is at work. Okay? He is at work. Please, please. It's okay. It's okay.
Am I not a loser?
No, it's okay. It's okay.
Mr. Adéwálé.
Sir.
Ṣé rí, ìmọ̀ràn tèmi ò bá fún yín ní pé kẹ́ ẹ lọ wá owó kẹ́ ẹ fi ṣiṣẹ́ yẹn.
Sir, tí n bá gbọ́ yín dáadáa o, ṣé sample ni kí n lọ wọ́wọ́ láti ṣe ni, àbí gbogbo aṣọ yẹn mo máa rán tí màá kó wá?
Gbogbo ẹ̀ pátápátá lẹ máa rán.
Mo ṣe sample?
No, no, no.
Sir, iye tá à ń sọ yìí bí owó 3 million là ń sọ, sir.
Ẹ wo, ẹ máa nọsẹ̀ síta ni. Ẹ máa sáré up and down, ẹ máa wá bẹ ṣe máa rí owó yẹn láti fi ṣiṣẹ́ yẹn. Nítorí pé ìfẹ́ tí mo ní sí yín ni o. Ọ̀pọ̀lọpọ̀ wà ń ta tó yẹ pé tá a bá pè fún wọn 6 million, wọ́n lówó láti fi ṣe. Ó ti yé yín. But nítorí ìfẹ́ tí mo ní sí yín ló ṣe wù mí pé kẹ́yìn ṣe. Ẹ jẹ́ n sọ kankan fún yín. Tẹ́ bá ti wá owó, tẹ́ ti ṣe, tẹ́ bá ti gbé àwọn aṣọ yẹn débí, èmi á sọ fún management pé mo lọ bá yín source fowó ni. Wípé ibi tí dẹ̀ ti source fún, wọ́n máa need ẹ̀ kíákíá. Wọ́n á lè tètè sanwó yín. I mean, nǹkan tá à ń sọ yìí, tó bá máa sanwó yín padà, bíi 5 million ni. Èmi gan á ti máa ti fi lè somehow somehow. Nítorí pé nínú 5 million yẹn, one máa jẹ́ ti tèmi. Ẹ̀yin á dẹ̀ mú four.
Ẹ ṣe gan, ọbẹ̀ yìí o. Ẹ ṣe wá rí nǹkan tó ṣẹlẹ̀. Ẹ jẹ́ kí èmi náà lọ ṣe síta. Bóyá màá rẹ́ni tó tiẹ̀ lè yá mi torí mi lówó.
Iṣẹ́ ìdẹ̀rẹ̀ mi ìfẹ́ kó fò mí ru, mi ìfẹ́ kó lọ́mọ mi lọ́wọ́. Àwọn èèyàn pọ̀ ń ta, mo mọ̀ lóòótọ́, wọ́n á fẹ́ ṣe, wọ́n á ṣe tiẹ̀ ni.
Ẹ má ṣe jáde, ẹ wò ó, tẹ bá ti lè ṣe tẹ ti kó wá, ẹ ṣe aṣọ ẹ rán aṣọ, ọwọ́ ìyá sọ pé kí ló dé, inú á bí àwọn abẹ́rẹ́ gan. Ọlọ́run.
Ẹ ṣe wá rí, tíṣẹ́ ẹ bá fi bọ́sẹ̀ tí mo rí owó yẹn gbà tí mo parí iṣẹ́ yẹn, ẹ ní ṣiṣẹ́ bí mọ́ o. Pé máa ní company tí yín, ẹ ní ṣiṣẹ́ lọ́dẹ̀ ní mọ́. Nítorí pé màá kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín lórí Instagram, màá follow yín, màá wá tag yín pé èèyàn rèé o. Mo ní followers gan o. Àwọn gbogbo àwọn customers mi ló máa patronize yín.
Ah, no problem. Wàá ránṣọ títí wàá tún rán tán o. Báwo rí?
Ẹ ṣe Yes, sir.
Ẹ wọ ṣáà kó wá ṣùgbọ́n.
All right, sir. Yes, sir. Ẹ ṣe, ẹ ṣe gan. Màá tún bó bá ṣe jẹ́ màá jẹ́ kẹ́ gbọ́. Yes, sir. Ẹ ṣe gan, sir. Yes, sir.
Ọkùnrin mẹ́ta eléyìí, wàá rán aṣọ, aṣọ àmọ̀gbọ́n náà, ó lè ní kó kọ́ bá gbogbo sọ́ọ̀bù pẹ̀lú aṣọ.
Iṣẹ́ wa tọ́jú sùn ní báyìí. Ká ní mo lè rí 3 million báyìí, kó bá tán gbogbo ìṣòro mi.
Ẹ ṣé o ò lè padà lọ bá wọn ni? Bóyá wọ́n tiẹ̀ lè help ẹ, kó tiẹ̀ fún ẹ níbi part payment àbí bíi 2 million or something.
Wo gbogbo nǹkan tó ń sọ tí mò ń sọ fún ẹ kò yé ẹ. A ní company gan tí màá ti gba àwọn fabrics yìí, wọn ò ready láti fún pé n sọ part payment, kí n sọ wọn àwọn ìfún ni. Wọn làwọn kan ti wá síbẹ̀ tó ti bà bẹ̀ jẹ́ páwọn òun risk ẹ̀ mọ́. Tí bá tún ní pé kì í lọ fún inferior things, pé àti bá gba inferior fabrics tí ò tó nǹkan tó ní kí n supply, eventually wọn ò ní fún mi lówó mi. So the only thing is I should just look for that 3 million, kéèyàn dẹ̀ mọ̀ pé mo ti ṣe. And this is the opportunity that I'm been dying to have. Tá a bá fi rè ṣe, I mean, ìyà ò jẹ wá mọ́, a ti kúrò ní òṣì, a kúrò nínú ìyà ni.
Èló ni wọ́n ní ní account?
Lákàùntì mi lọ́wọ́lọ́wọ́ bí mo ṣe ń sọ̀rọ̀ báyìí, láyé àti lọ́run, ₦10,000. Ọ̀dọ̀ tí ẹ ń kọ́?
250.
Ó jẹ́ 260. Kò ra òwú, kò ra òwú, and kò síbi kan tá à ń lọ nìyẹn. Ah, Olúwa, ẹ ṣì dìde ìrànlọ́wọ́ rẹ sí mi o.
Ọmọ tó ṣẹlẹ̀. Yes, I lọ make one or two or more calls. Maybe. Yes, I lọ make calls. I'm coming.
A bá lè rí lóun náà níbi iṣẹ́ tí yín ni.
But yes, I lọ make àwọn calls kan.
Ah, good girl.
Raymond nìkan ni mo mọ̀ tó lè fún mi lówó.
There you go, smiling again. Ṣé o rí pé mo ń ṣe ní Fọlá? I'm serious. Every time tí bá ti bẹ́ẹ̀ sọ, you don't give me a response. O kò máa rẹ́rìn ṣáà ni. You have everything it takes to be my wife. Okay. Kó bá lè mọ kí mi ò ṣe rẹ̀. The first time you decide to come to my house, ipò kò tiẹ̀ sọ pé o fẹ́ o kò wá, o dẹ̀ ṣe oúnjẹ fún mi. I'm gonna give you 2 million naira. Yes, 2 million. Let me confess something to you. Ṣorí gbogbo nǹkan tó ṣe fún mọ́mì mi nígbà tó wà ní hospital, gbogbo nǹkan tó ṣe fún wọn ló draw mi sí ẹ. I have never seen a woman caring as you are. Never. Except my mom herself.
Raymond.
Yes.
How many times will I tell you? I was only doing my job.
Well, despite the fact.
Raymond, mo ti ní ọkọ àfẹ́sọ́nà.
Ọ̀rọ̀ mi ló sọ yẹn, let's put that aside. All right. I'm not going to rush you. Mo fẹ́ kó take time ẹ kó fi ro dáadáa.
Can you at least do that? Here's for you. Take it. Tó bá ṣe rò sí, kó jẹ́ kí n mọ̀. Just think about what I said to you. Owó kékeré lélẹ́yìí. I will change your life. Forever.
Thank you. Thank you.
You don't have to thank me.
Thank
Don't mention.
Thank you. Thank you so much. Thank you.
This is nothing. Owó kékeré lélẹ́yìí. Màá tọ́jú ẹ̀.
Ọmọ ìfi ṣe tí Wálé ò ní mọ̀. Wálé máa ń jowú jàre, máa ń jowú. Máa ń jowú. Monday nice, and he's true to his words.
2 million. 2 million. Ṣùdẹ̀ ṣọ́ọ̀kú máa fún ẹ.
Ah, ah. He's a very nice guy. 250 tó wà ní àkáǹtì gbọ́dọ̀ bẹ́ẹ̀ mo ti rí. Last owó tó fún mi, iye tí mo ná kò ní 250 yẹn náà.
Ó dẹ̀ sọ fún mi.
Ah ah. Má bínú. Bóyá kò mọ̀ pé èmi, I can't do anything with him.
Okay, now tó bá yẹ kó sure pé ó máa fún ẹ lówó yẹn, ó yà pé lórí fóònù sí kò jẹ́ kó bá sọ̀rọ̀ pé kó sọ fún pé ó máa wá lọ́jọ́ Saturday.
Really?
Eh.
Okay.
No, fix speaker, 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 speaker.
Ta ni ò mọ Ájì Rasaki? Ta ni ò mọ Ájì Rasaki fa?
Fọlá.
Hello, Raymond.
How are you?
Good, oh, I've been there. And how are you?
I'm fine, my dear.
Raymond, mo fẹ́. Oh, Raymond, will you be home on Saturday?
Saturday. Is everything okay?
No, mo kàn wí pé, ṣọmọ, tó bí yá kí n wá ní Saturday kí n wá bẹ́ẹ̀ sóúnjẹ, like you said.
Are you serious? Then I can't wait to have you.
Okay. You remember you said something about tí n bá bẹ́ẹ̀ sóúnjẹ, o máa fún mi ní 2 million.
Mi ò gbàgbé, mi ò gbàgbé. Ṣebí 2 million mo promise ẹ. Ẹ máa fún ẹ.
All right then. See you on Saturday.
All right. Bí time wo ló mọ̀? Okay, I will expecting you. All right. Bye.
Bye.
Ha! Ó máa fún ẹ.
Of course.
Ha! Àwọn èèyàn lówó lu yìí o. 2 million kú dáná. Ha! Ha! Ó ṣe pé mi náà lè lówó báyìí o. Kí n dẹ̀ nice. 2 million. Okay. Now, you see, nǹkan tó máa ṣe ní ìsìn tá máa ṣe. Àjọ máa lọ sọ́dọ̀ ẹni.
Wálé, ìwọ ọkọ àfẹ́sọ́nà mi, o máa tẹ̀lé mi lọ sílé tó ask me out.
Má ro lọ bẹ́ẹ̀ yẹn, má ro lọ bẹ́ẹ̀. Bá ṣe máa ṣe ni. Tá bá débẹ̀, wàá introduce me as your brother. So láti ní, no more kissing, no more romancing, no more sleeping on the same bed, no more àti ẹnìjọ wẹ̀pọ̀ mọ́, Kò sí gbogbo mutual feelings ẹ jẹ́ ká kọ́kọ́ end ẹ̀. No reason ni pé ká lè rehearse dáadáa. So when we get there, kò ní strange sí wa mọ́, a máa lè ṣe bí ẹ̀gbọ́n and I won't be able to get so jealous. Gbogbo yẹn náà mo ti rò pọ̀ ká bá ṣe tàtàjọ máa ṣe. Now, another thing, ó lè bí ẹ pé kí ló ń tó ṣe mẹ́gbọ̀n ẹ wá, kí ló máa sọ? Ok, má worry, má rò yẹn later, má rò yẹn pé ok, ìdí tí mo ṣe mẹ́gbọ́n mi wá, a ṣáà máa rò, a máa rò later, and that is the way it's going to be. Alright, now, secondly, 10,000 tó wà ní àkáǹtì mi máa withdraw ẹ̀, torí a gbọ́dọ̀ jẹ́ pé pòun ló tún máa lọ ra nǹkan fúnra ẹ̀ lọ́jà o.
Why? He has. This guy is very wealthy.
Kò má tà, tó bá lọ ra nǹkan fúnra ẹ̀, gbogbo nǹkan tó rà yẹn, ó lè ti fògùn sí i, ó lè fi poison sí i, ó dẹ̀ lè fògùn sí i pé gbogbo a máa sùn lọ, màá sùn lọ, ìwọ náà sùn lọ, òun nìkan wà ní ìwà ní sùn. Ah, ẹ̀mí mi ò ní gbé o. Tó bá lọ ṣe nǹkan, ẹ̀mí mi ò ní gbé. So ó better kójú mi má bàa sọ pé kò tẹ́yìn mọ́, mi ò dẹ̀ lè gbá. So 10,000 mi, òun la máa mú lọ sọ́jà.
Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down? Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey. Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah, yeah. Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down? Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey.
Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah. Love is what I feel for you. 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 Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí why sitting down. Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey. Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah. Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you.
Tá a bá lọ mú 1,000 kan tó kù lọ́wọ́ tiẹ̀, tí màá bá sọ pé òun fún yín check nǹkan, báwo la ṣe fẹ́ délé? Mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀. Àwa bẹ́ẹ̀ ṣó fẹ́ pa wá? Ló fẹ́ pa wá náà.
Sí tèmi tí ẹjọ́ bí
Ẹ àwọn tí ẹ mọ̀ wá lára ti bá wa. Ẹ pẹ̀lẹ́, ẹ̀gbọ́n.
Ah, ẹ ra sà.
Ọmọlúàbí ni yín o. In fact, gbà tí ẹ̀gbọ́n tó fún mi nọ́mbà yín bó ṣe ròyìn yín, in fact, mo bó ṣe ròyìn gangan mo ṣe bá yín.
Mi ṣe máa bá wọn ṣe Mr. Kamilu.
Driving yín dey smooth.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣe gan sà. Ọlọ́run ló ń wa àwọn akọ.
Ah, bẹ́ẹ̀ ni o, Ọlọ́run ni nínú gbogbo ohun, ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, ẹ kú iṣẹ́ sà.
Ah, ẹ ṣeun gbanti, ẹ ṣeun mà.
Ìyàwó mi gan bó ṣe ń sọ̀rọ̀ pé òun gangan ló yẹ kí n sọ̀rọ̀ sí tó ní ẹ nice, ẹ nice gan, èèyàn Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run dẹ̀ ní gbà wá lọ́wọ́ yín o.
Àmín, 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 àmín.
Ṣe ní tọ́lọ́ tí tọ́lọ́ bá gbà wá lọ́wọ́ èèyàn, nǹkan burúkú ni o.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò ní gbà wá lọ́wọ́ yín.
Àmín, àmín.
Ẹ ṣeun gan. Ẹ máa rá làánú o.
Àmín, àmín.
Ẹ rá làánú.
Owó ò ní wọ́n yín. Gbọ́rọ̀ lọ́hùn. Àtàjèrè ọjà. Ṣẹ́rí alájẹ ni wá o. Ẹ ta bastard lẹ́nìí. Ẹ ta bastard.
Bẹ́ẹ̀ ṣe ti gbé wa yìí, in fact, ẹ ní mọ̀ nǹkan tó dé bá yín. Nígbà tí Ọlọ́run bá bẹ̀rẹ̀ sí ṣoore fún yín, ẹ̀yin gan ni èmi ló ṣe yín fún Olúwa ni. You know. Àwọn ò lè gégún mọ́yàn. Ẹ ti gbé ẹ ti
Kí lélẹ̀?
Ẹ wò, ká sọ̀rọ̀ ká bá bẹ́ẹ̀, òun ni yọmọ ènìyàn. Mo mọ̀, but wájú Ọlọ́run àtẹ̀yàn tá a gbọ́dọ̀ pé jẹ́rìí lọ, nǹkan tó kù lọ́wọ́ wa rẹ̀, ẹ jọ̀ nítorí Ọlọ́run.
Ẹ wọ́n kó yàtọ̀ sí wípé àwa méjì tẹ̀rí, I look responsible. We are highly responsible people. Ẹ Ọlọ́run kúkú ní jẹ́ kí nǹkan tí a rò kó bá nǹkan tá a rò jẹ́ ni. Ṣe rí ibi tá a lọ, gbogbo nǹkan tá a rà àbí owó tá a ná ń bẹ̀, ó pọ̀ ju bá ṣe rò lọ ni. We are not like that. Ẹ jọ̀ọ́.
Mo ti mọ ọdún yín, ó dàbẹ̀ ti ya wèrè, ó dàbí nǹkan ti ta sí yín lọ́pọlọ. Kí ni agreement mi àti yín? Wèrè lẹ́pẹ̀ mí ni. Ó ṣe dandan kẹ́ wá bí, ó máa ṣe dandan kí n dá yín padà síbi tí mo ti ń gbé yín. Ó dàbẹ̀ ya wèrè. Fún mi lọ́wọ́ mi jọ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó lọ, à ń fẹ́ káwọn bá lé.
Ọmọ bẹ̀rẹ̀ sí gbọ́ báyìí. Yes sir. Ẹ fẹ́ fún mi lọ́wọ́ mi o.
Ẹ farabalẹ̀. Ọ̀hún máa ṣe fífọ̀, ẹ wò, máa ṣe fífọ̀. Ẹ dẹ́, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Mi àwa náà ń ṣe wèrè.
Ẹ wo, ègbé ni fẹ́ni tá a fi lọ tó gbà o. Èmi ò ń ṣe Jésù o. Jésù lè máa fi gbogbo yẹn. Ọmọ ògbóró pọ́n lèmi. Abẹ́ ya wèrè ni.
Ẹ wo, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ gbọ́n. Ṣe rí bẹ́ẹ̀ ṣe rí mi? I'm a certified tailor.
Oh, yeah, that's very true.
Mo dẹ̀ ní customers kan. Máa wá ṣe favour kan fún ilé ni. Máa snap o plate numbers yìí. Máa upload ẹ̀ sórí Instagram, Twitter, máa ṣe sórí WhatsApp, máa fi ṣe DM mi lórí BBM mi, máa gbé sórí Imo, máa wá post ẹ. Ẹ wo, àwọn èèyàn á máa pè é.
Baby, baby. Tó bá ti post ẹ, má gbàgbé láti tag mi so that èmi náà lè repost.
Nọ́ọ̀sì níyàwó mi, ẹ wo.
Mo like yín. Gbẹgbẹgbẹ mi sọ́kẹ́. Mo like yín gan. Akéde odò àlọ́ ẹ̀kẹ́ méjì máa ṣiṣẹ́. Ó dàbẹ̀ ti ya wèrè. Ó dàbẹ̀ ti sinwin. Àgbẹ̀dẹ ewé fẹ́mi lóhùn tèmi jọ.
Ẹ má bínú, ẹ má bínú, ẹ ló, ẹ má bínú.
Ẹ ti máa ń lo tipẹ́, èmi yàtọ̀ sí wọn.
Not to worry.
Àṣẹ lówó, ẹgbẹ́ báàgì gúúsẹ̀ gbé ògbó ẹ̀. Ẹ bá mówó jọ.
Fún mi ní change mi.
Ṣé mo fún kí Akíndélé? Gbogbo wàhálà tẹ̀ ti gbé mi sí.
Padà sí ibẹ̀ wọ́n máa ń lé lóògùn àbí kò ṣe ni.
Ẹ ní Kí ló máa ṣe yín?
Kí ni? Mi ò ṣọmọdé òbí ọ, máa gbẹ́ lóògùn.
Ẹ jẹ́ mọ́ fún ìjọ.
Wá fún mi ṣọ́ọ̀jì mi. Kí ló fẹ́ fòṣì? Mọ̀ wọ́ mi ò ṣọmọdé òbí o.
Ẹ̀mí mi lẹ ti bá mi yẹn o.
Ẹ̀mí wo?
Ẹ̀mí mi lẹ ti bá mi yẹn o.
Ẹ̀mí wo?
Ẹ nígbà kankan mi. Ẹ kàn tún èrè lẹ̀.
Ní kò fún mi ṣe.
Ẹ wọ. Ó lè ní wọ́n fẹ́ gbà. Ẹ wọ ẹ jẹ́ kájọ bẹ̀rẹ̀.
Jẹ́ wọ́n máa gbé wa lọ.
Ó yá, níbo? Níbo? Láyà mi. Láyà mi àbí? Ẹ̀yà ẹ má bọ̀. Ẹ máa ń ṣe nìyẹn mo ti mọ̀.
Ṣé o sì ẹ fẹ́ wọnú mi ní bíbó lẹ́ ń lọ?
Mr. Raymond la béèrè.
A fẹ́ wá rí Raymond.
Ọ̀gá mi ṣọ́dẹ̀ mọ̀kẹ́ ń bọ̀ yín bá.
Wọ́n mọ̀ ẹ́pà ń bọ̀.
Ẹ kò sí wàhálà, kò le. Ẹ mọ̀ nǹkan tẹ́ máa ṣe, ẹ̀yin ẹ pè wọ́n lórí fóònù. Tẹ́ bá ti pè wọ́n pẹ̀tù àlẹ́nu gate, tó bá pè mí, ìmọ̀ ẹ̀ṣẹ̀ wá ṣígè láti jẹ́ kẹ́ wọlé. Ṣẹ́ gbọ́? Torí wọ́n sọ fún mi káwọn.
Ẹ wo, ẹja wọlé jọ. Kí ni gbogbo èyí?
Ẹ ló máa.
Lórí fóònù.
Má.
Lórí fóònù. ₦500, ₦500.
Ó ti tún ṣe bí 2 million la fẹ́ wá gbà.
Kò mátà, gbogbo ẹ̀ ń pè lọ náà ni.
Wọ́n gba 2 million. Ń bọ̀sibọ́sí èmi gan mo náwó tó mo ní change.
Ẹ ìdí ìtàwá lọ náà kọ ₦9,000.
Bí wọ́n bá ná 9,000 fi gba 2 million, kò bàjẹ́. Ó ti ring. Hello Raymond. It's me now. Ẹ mú àǹtà gate ẹ, gate man ẹ àbí whoever kò jẹ́ kí n wọlé. I'm outside.
Kò dé.
Okay. Okay. All right. Okay. See you soon. Bye.
Ó dẹ̀ ń rẹ́rìn lórí fóònù.
Ha.
Wá gba 2 million.
Ó ṣáà ti sọ fún pa wá tá a dẹ̀ jáde wá ìwọ wá lẹ́rìn tó ń rí.
Ṣé ni tí mo fẹ́ gba 2 million lọ́wọ́ ẹ̀? Mo fẹ́ gba 2 million. Hello, mo fẹ́ gba 2 million.
Ẹ borí fóònù lò wá wá ń rẹ̀rùn jẹ́ kára máa ta mí. Abo ti fẹ́ máa fẹ́ ni. Ah, ó yẹ kí n rò débẹ̀ ọdẹ rẹ ni.
Dáwà bínú.
Òun jẹ́ kára máa ta mí.
Sorry, I'm sorry, darling.
Four. My baby. How are you?
Ẹ pẹ̀lẹ́ sà. Yes, sir.
Go fine, sir.
Thank you. Oh, sorry, sorry. He's my ẹ̀gbọ́n gangan, my brother.
Ah, my pleasure.
Adéwálé lorúkọ tèmi sà.
I'm Raymond.
Mr. Raymond.
Welcome to my house.
Yes, sir.
Nice to see you. Akilabu.
Bí mi ṣe kúrò nílé tí mo ti wà nínú cab, on getting to the bus stop, mo kàn rí ọ̀kadà tí wọ́n ní àwọn ń bọ̀ ní ọ̀dọ̀ tèmi.
Mo wá ní kí n kúkú tẹ̀lé débi báyìí.
Well, welcome. You're welcome to my house. Ilé nílé yín. Come on in. Ẹ má bọ̀.
Mr. Raymond. Mr. Raymond. Hello, Mr. Raymond.
Yeah.
Ó lóun fẹ́ wá bá yín dáná ni.
Yes.
Ẹ jẹ́ kó máa lọ dáná lọ. Ṣẹ́rí mo like láti fẹ́ wo around yín bí báyìí. Colour combination lè yín ó fine gan. Mo dẹ̀ like compound yìí gan. Bóyá kẹ́ show me around.
Thank you, thank you. And no problem. Baby, just go straight and make the first right. Okay. All right, that's the kitchen.
Ẹ sì jẹ́ ká tètè máa lọ báyìí.
My really.
Ẹ ọmọ dáadáa ni.
Yes, fantastic.
Ẹ ṣe gan.
Nǹkan kan nǹkan táwọn náà ṣe fún mi náà ni.
In fact, tẹ bá wo ibi náà, ẹ wo POP bẹ̀. Very nice.
Oh, Spain mo ti ra ọgbà àwọn náà yẹn. Yes.
Spain.
Yes.
Ẹ ọ̀dẹ̀ láti ọ̀hún wá sílé ni.
Everything.
Ah, that's lọ. Ẹni swimming pool.
Yes.
Ah!
I like swimming.
Oh,
Come, come, let me show you more. Ah, ah, swimming pool nìkan kọ́. Mo ní everything níbẹ̀. Báàgì wà níbẹ̀. Oh my God.
Raymond, I got lost. By Toby gone now, turn left, turn left, turn right.
You know what? This man has to be the most hilarious man I've ever met in my life. Ah, mo ti rẹ́rìn láti ìgbà tẹ́tí débi báyìí. Tí dì sí.
Àní wọ́n ní swimming pool.
Really?
And you know the funny thing? No one will believe you guys are family. Ẹ tí ẹ fi ọkọ jọra.
Mọ́mì lòún jọ. Èmi jọ dádì.
You hear?
Ṣe wàá rí grandmother mọ̀ sí mi kankan.
Yeah.
Wọ́n ti kó wọn lọ fún slave trade. Wọ́n wá fóyìnbó. Bẹ́ẹ̀ ló ṣe pupa.
Can you hear this man?
But tó bá máa wò wá, àbúrò àjọ gálé wa ni.
Anyway, you're welcome. So kí ni kí n fi ṣe ń lálejò? I have Hennessy, I have champagne, whatever you want.
He drinks everything.
Really?
Má lọ mú ẹnẹsí mo lè sùn lọ o.
This is your house. I have rooms everywhere.
Yàrá pọ̀. Mi ò ní fẹ́ sùn. Èmi ò ní fẹ́ sùn.
Tell him.
Ah, mi ò ní fẹ́ sùn o.
Anyway, let me show you the kitchen so we can start preparing something.
Okay.
All right.
Ebi sọ wa pẹ̀gbọ́n náà. Ẹ̀gbọ́n No, you sit.
Ẹ jẹ́ àlọ́ dáná.
I'll just take care of them. I'll get him something to drink right now. Come on, baby.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o?
Welcome to my kitchen.
Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni?
Do you have the stuff here?
What do you mean, do I have the stuff? Mo lọ sọ́jà náà.
Ó yẹ ká jọ lọ sọ́jà ni now. I already made plans for this.
Please.
Ó láti ṣe bó wà láìpẹ́.
What do you expect? Ó sọ fún mi, ó ní o like kó máa jẹ ẹ̀fọ́, o like kó máa jẹ ẹ̀gúsí, o like kó máa jẹ sẹ̀mó.
Láìkó máa jẹ. So what else? What do you expect me to do? Kí n máa bọ̀ tí mo fẹ́ bá sóúnjẹ fún ẹ.
Rántí ìgbà tí mo bẹ̀ sọ̀rọ̀ níjọ́sí tó ní bó ṣe ń ṣiṣẹ́ ló ń ṣe fún mọ́mì mi. This is who you are.
Please stop it. Get me the bowl.
Nítorí ìfẹ́ òdodo ìjòwú.
I hope this will do.
Nítorí ìfẹ́ òdodo ìbínú. Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Àwẹ̀ lọ ṣe sùúrù. Ohun tá a bá ń bẹ̀rù láti máa sọnù, àfàìmọ̀ kó máa sọnù mọ́ wa lọ́wọ́ ní ìgbẹ̀yìn. Ìbẹ̀rù kọ́ la fi mọ̀ fẹ́ òdodo.
You won't believe.
Jíjòwú kọ́ la fi mọ̀ fẹ́ òdodo. Ìjẹ́rìí ara wa ṣóun ló yẹ ká fi máa gbé.
No woman has ever done this.
Ìgbẹ̀rí ara wa jẹ́ ṣóun ló yẹ ká fi máa gbé.
Which is why you're my girl.
Nígbà gbogbo, níbikíbi tá a bá ń rè, ìfẹ́ òdodo a máa gbẹ̀rí ẹni jẹ́. Yeah. Irú ìfẹ́ wo lè yó? Ṣé ìfẹ́ ní ká pè yó? Torí ìfẹ́ òdodo ìjòwú, ìfẹ́ òdodo ìbínú.
Oh, ẹ ti rí bá. Mo ṣe máa sáàbí fúnra mi náà ni. Ẹ bá fi lè mọ̀ pé ń ṣàmùjù rẹ̀.
Mo fẹ́ tọ̀ ni.
Well, there's a toilet right here.
Mi ò tọ̀ mọ́. Mo ti wá alright.
No, toilet wà níbí.
Ẹ ok, but mi ti tọ̀ báyìí.
Okay, anyway, ẹ jẹ́ kí n padà kí n lọ dúró sí ìyàwó mi.
Ẹ wá, ṣé bẹ́ẹ̀ ṣe kúrò kitchen ni? Ẹ jẹ́ ká jọ wà together, man to man.
No, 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 ẹ jowú nìyẹn. This is the 21st century, okay? Nílùú òyìnbó, tóbìnrin bá ń sóúnjẹ, ọkùnrin máa ń dúró síbẹ̀ kó máa fojú sí. In case ìjọ tóbìnrin bá lóyún, ọkùnrin yẹn á lè take over. This is my wife, I have to make sure I'm looking over her. Ṣe gbọ́ gbọ́?
Ẹ bọ èmi tí ń fi lọ lè, mo dẹ̀ fẹ́ ká jọ wà together.
Okay, you know, okay. Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó. Let's
Okay. Yeah.
So, tell me, iṣẹ́ wo lẹ̀yin ṣe?
I'm a certified tailor.
That's fantastic. Well, import and export lèmi ń ṣe.
Wow.
Yes. Kí n já kọ̀ǹtínà lénìí, kí n kó mọ́tò wọlé lọ́la, kí n kó kọ̀ǹpútà wọlé. That's all I do.
A máa lè ṣiṣẹ́ together.
Fantastic, I can't wait. Ẹ bí mi náà ṣe máa wọṣọ lọ́fẹ̀ẹ́ ń sìn nìyẹn o.
Bẹ́ẹ̀ ni àmọ́.
Àti dé ọkọ.
Máa tiẹ̀ fún yín nice designs.
Anyway, ẹ kí n padà kí n lọ wíyàwó mi.
Ẹ dúró, tá bá jọ wà together, kò sí nǹkan tó wà bẹ́ẹ̀ kájọ máa sọ̀rọ̀ náà.
Ẹ rí pé ńgbà tẹ wọlé lẹ́ǹkan, mo gbé cup kan dání. Àgbo ló wà nínú ẹ̀. Ṣùgbọ́n kùnrin lẹ́yìn náà. Àgbo yẹn.
Kí ló fi ṣe?
Ẹ ṣe bí ìwà yìí? Match ló wà fún. Kò ṣe soccer. Tẹ bá ní ọmọ, tẹ fẹ́ nà. Ṣọ́ọ̀ mi ẹ fẹ́ bọ́mọ sùn. 2 hours before the match. Tẹ bá ti mú báyìí, èyí tẹ́rí lọ́wọ́ mi yẹn, mo ti mú láti 2 o'clock. Because 5 o'clock mo ti mọ̀ pé ó máa dé. So a ti wọ ara mi, ó lè ti wọ̀ mí lára báyìí. Match sì máa gbá ní alẹ́ yìí.
Ṣé ẹ̀yin lọ́mọ ni?
Ìyàwó mi ló ń sóúnjẹ fún mi yẹn, àbúrò yín náà ni. Tó bá ti sóúnjẹ tó ń sìn ìdájí jẹun. Ẹ máa jẹ́ mo ti ń dúró de kó wá sí ilé. 5 months. Ó dẹ̀ ti wálé ní báyìí sí ó máa doyún o. Mi ì fi ṣe girlfriend, mo fẹ́ fẹ́ ní. Yes.
That's true.
Tó bá lè ti doyún báyìí, ó ti di nǹkan náà nìyẹn, ó ti mọ̀ báyìí pé yes, òun ò ní bómi tó ń lọ nìyẹn. So kẹ́yìn náà gbà in case ẹ bá fẹ́.
Èmi ò ní match.
Ọ̀rẹ́.
Mi ò ní.
Ok, anyway, ẹ ṣáà ẹ kí n padà kí n.
Ẹ dúró, ẹ bá.
Mójútó nǹkan mi.
Ayé mi o, ayé mi o, ayé mi o. Ṣé mi ti wá gbá penalty lọ tó yìnbá ìtorí Ọlọ́run? Ẹ wo, ẹ wá ná.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Nítorí ìfẹ́ òdodo ìjòwú. Nítorí ìfẹ́ òdodo ìbínú. Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Irú ìfẹ́ wo wá ní tiẹ̀? Àwẹ̀ lọ ṣe sùúrù. Ohun tá a bá ń bẹ̀rù láti máa sọnù, àfàìmọ̀ kó máa sọnù mọ́ wa lọ́wọ́ ní ìgbẹ̀yìn. Ìbẹ̀rù kọ́ la fi mọ̀ fẹ́ òdodo.
Jíjowú kọ́ la fi mọ̀ fẹ́ òdodo. Ìjẹ́rìí ara wa ṣóun ló yẹ ká fi máa gbé. Ìgbẹ̀rí ara wa jẹ́ ṣóun ló yẹ ká fi máa gbé. Nígbà gbogbo, níbikíbi tá a bá ń rè, ìfẹ́ òdodo a máa gbẹ̀rí ẹni jẹ́.
Ah, my in-law.
Yes.
Ṣé wàá alright?
I'm fine.
Any problem?
Mo wá remote o. Remote television mi ò rí.
Remote wà ní pálọ̀.
Mi rí. Bóyá kan kúkú jọ lọ.
Ẹ wo, tó bá débẹ̀, wà lórí couch somewhere.
Àbí kò síbẹ̀, kò síbẹ̀, I can see it.
Okay, well, if you insist. Ọjọ́ ni.
Ah, ẹ já lọ. Ẹ já lọ. Ẹ dúró dúró, ó kìíní ẹ ti yí mú ẹ dúró, kìíní ẹ ẹ̀yẹ máa yín lóko. Kìíní lipstick yẹn, ẹ fà wọ́n lẹ̀, ẹ̀yẹ máa dáná lọ. Máa dáná lọ.
He's going to kill me. He's hilarious.
Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby.
Anywhere mo ti wá gbogbo bíbá ẹ̀, kò sí kankan bẹ́ẹ̀. Ṣé ṣọ́ọ̀bù kò sí kitchen?
Remote. Nìyí. This is the remote.
For real?
Yes.
Tí máa sọ fún yín pé mi tiẹ̀ mo wà short sighted o. In fact, both long and short ni mo ní.
But ẹ̀yin lẹ gbàgbó síbí kẹ̀.
You see now, remote AC nìkan ni mo rí. Ẹ wo this program, movie tó ń ṣe very interesting. Tá a bá lè jọ wò together, we can rub minds.
Well, I hope everything is okay.
Ah, I'm very fine. Pọ́npọ́npọ́npọ́npọ́n. Ah, kò sí nǹkan tó máa ń trouble èmi. Ẹ wo, mo kàn ń strategize tèmi ni. Oh. Hello?
Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah, yeah. Love is what I feel for you.
Àwọn wo?
Ìyàwó yín kọ́ ló pè yín?
Ìyàwó kẹ lára àwọn customers tí mo fẹ́ deliver ọjà fún ló pè mí.
Kí ló tẹ wá sọ pé ìyàwó kẹ̀? Ṣé ẹ ti ní ìyàwó ni?
Mo níyàwó, ṣùgbọ́n ìyàwó mi ò tí lè pè mí báyìí.
Ó dà, àwọn ńkọ́? I'm sure they are fine.
Kọ́lọ́n bá mi gbà lọ́wọ́ kìnìún ayé tó fẹ́ gbé mi ni.
Ṣé kò sí? Ṣé wà okay?
Ó travel ni, àwọn VIO wa mọ̀kùn ẹ̀.
Don't worry, ẹ ká wọlé ká lọ jẹun. My in-laws, cheer up, cheer up.
Ẹ wá, ẹ farabalẹ̀, èmi ò ń fi egungun àmì báyọ̀ ṣeré, ó dangerous. Ẹ jára wọlé.
Irú ìfẹ́ wo lèyí o? Yeah. Irú ìfẹ́ wo lèyí o? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Ìfẹ́ ní ká pèlè yìí àbí kíni? Nítorí ìfẹ́ òdodo ìjòwú.
Hey baby, is your brother okay?
How?
I don't know. It seems there's a problem. He's not settled. Ó kàn ń ṣe bákan ṣá, something about his wife. Nígbà tó pé ṣé ìyàwó ní problem ni?
No, but ìyàwó àfẹ́sọ́nà ni wọ́n ní o.
But ìyàwó àfẹ́sọ́nà àti ìyàwó tó ń fẹ́ sílé, ìyàwó náà ìyàwó ń jẹ́ náà. If there's a problem, jẹ́ kí n mọ̀. I mean, tó bá jẹ́ pé owó ni, I'll handle it. I'll help him. Kí lówó?
Thank you.
Take a snack. Ebi tí ń pa wá.
Kí ó ti ready.
Woo! Ṣé nǹkan tó máa jẹ lójúmọ́ rẹ̀? Anyway, jẹ́ sáré lọ bẹ́gbọ́n ẹ̀ kó tó máa wá nǹkan tí yóò sọ lọ sí. You know?
Oh, serious.
All right.
Báwo ni? Òkú gbádùn.
Ah, ẹ wò ó lẹ́jà.
Ilé yín fine o.
Ah, ó fine, fine.
Ó fine gan. Abẹ́rẹ́ painting, gbogbo ẹ̀ dúró rẹ́gí ni. Àtọ̀gá yín náà, oníwà tútù bí àdàbà, ọ̀rọ̀ ẹnu ẹ̀ gan tútù.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ pẹ̀lẹ́. Afẹ́fẹ́ dẹ̀ ń fẹ́ gan bí gan. Ó nice.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Máa ń fẹ́ gan. Ẹ jọ, ọ̀gá yín náà, orí èèyàn wo gan ló máa jẹ náà?
Ẹ má bínú. Ṣé ọlọ́pàá lẹ́yìn àbí kí ló dé tẹ̀ ń bí mi lórí question?
Ẹ fọ́ ṣé ọlọ́pàá máa ń ní irùngbọ̀n ni? Ẹ rí nígbà tí mo mú àbúrò mi obìnrin yẹn wọlé lẹ́ẹ̀kan.
Pé àbúrò yín láti tẹ̀jọ́ wọlé yẹn. Bọ́dá, ẹ mú ẹran wá fẹ́kùn. Ẹnu kìíní lè mú wá.
Ọ̀gá yín máa pa àbúrò mi.
Ẹ bá gan o, sọ ẹ mú àbúrò yín, ẹ mú wá sílé ẹkùn. Ah! Ẹ bá dé o, ó dẹ̀ ń yá yín lẹ́nu, ṣé ẹ mọ̀ ọ̀gá mi ni? Ah! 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 Ìkúnlẹ̀ àbíamọ, ọ̀gá mi wá ṣàbúrò yín báṣabàṣa. Ẹkùn lọ̀gá mi, ṣe rí ọ̀gá mi ni wọ́n pè ní ọ̀ṣọ́mọgbọ́mọ ta, ọ̀ṣọ́mọgbọ́mọ pa, ọ̀ṣọ́mọgbọ́mọ jẹ́. Oríyí ọ̀gá mi pọ̀. Ṣe rí tí bá bẹ̀rẹ̀ sí ń kí ọ̀gá mi látẹ̀mí tí dọ́là, wà láìtàláì, ilẹ̀ aṣú ilẹ̀ amọ́. Ẹ̀ẹ́dẹ̀ ń ṣe ṣé ẹ̀ mọ̀ bí tẹ gbọ́mọ wá ni. Ara mi dẹ̀ ń bù máa ṣọ ìkúnlẹ̀ àbíamọ. Ṣe rí kò sí obìnrin tó wọnú ilé tí ọ̀gá mi tí ò bá lájọṣepọ̀. Ọ̀gá mi máa ṣe wọ́n yamayama, máa ṣe wọ́n jà. Ṣe rí níbi tọ́gá mi bá dìde tí màá mi ìyá Mukaila tó bá débi tó bá náà wọlé àwọn jáde, bọ́gà mi ò gbà pátá ń di àwọn wà láìrọ́ ni o. Ṣe rí nǹkan tèmi máa kàn sọ fún yín ni pé ẹ mọ àzọ ọmọ gbòòrò tẹ jẹ́ ọmọ ikọ̀. Ṣe rí bó ṣe wà yẹn, ẹ make sure pé ọ̀gá ẹ gbowó lọ́wọ́ ọ̀gá mi kó tó bá àbúrò yìí sùn, tó bá àbúrò yìí sùn tán. One chance ni o. Ṣe rí ọ̀rọ̀ ọ̀gá mi fẹ́ dàbí ọ̀rọ̀ Mayweather ni. Mayweather ìjà 50 ló ti jà, ó dẹ̀ win gbogbo 50 yẹn. Ṣé wàá rí tí bá ka record ọ̀gá mi dáadáa, ọmọbìnrin 49 yẹ ló ti wá sínú ilé tọ́gá mi dẹ̀ fọ́ wọn lẹ́nu. Ṣé wàá rántí ìbọn ṣe wọlé, mo sọ̀rọ̀ lọ máàkì sínú ẹ̀ sàtàkà máàkì sí pé nọ́mbà 50 ló wọlé yìí o. Ó lè dàbí pé nọ́mbà 50 yẹn bó ṣe wọlé yẹn. Ah, in fact ọ̀gá mi bí ṣe ń sọ lọ́wọ́lọ́wọ́ báyìí, wọ́n á ti máa gba pátá díẹ̀, wọ́n á ti máa kó lápá, wọ́n á ti ah wọ́n ah wọ́n ah ẹ̀gbọ́n ẹ ṣé mo ti ṣe sọ báyìí?
á ti máa
Ẹ bọ́dá, mo ń ṣeré ni o. Mo ah ẹ ṣe.
Sẹ́ni tó lè ní kí n má fẹ́. Ah, in-law.
Yeah.
Oúnjẹ yín ti wà níbí. Yeah, join us.
Yeah, good job. Yes. Ẹ jẹ́ ìṣọwọ́ mi.
Tẹ bá ní rẹ̀ ló jẹ́ mi.
Ṣé ní pé sister mi máa sọ oúnjẹ gan.
Fantastic. Ìyàwó mi lẹ́ ń sọ yẹn. Ah, bro yín ìyàwó mi. Baby, open your mouth. Yeah, that's my girl. Okay, your turn. Your turn, baby.
Mr. Raymond.
Yes.
Ẹ wo, ọkàn mi ò lè gbé mọ́. A ní láti sọ̀rọ̀ yìí. We need to see in camera, èmi àti yín nìkan. Torí mo ń try láti stomach, but ẹ̀mí mi ò gbé.
What's the problem?
Tá bá jẹun tán ni o.
What's the problem?
Ok, ẹ jẹ́ ká máa jẹun lọ.
Baby, you're being partial. Huh? Drink water.
Water.
Right there. Good. So, babe, yeah.
Ẹ bá mi gbọ́ mi tì í.
Ẹ tí mo ti ń tọ̀.
Ẹ really? Ah.
Okay. Ṣé wàá okay?
Ó dẹ̀ fi mi lọ́kàn balẹ̀.
Yeah, you shouldn't talk when you're eating.
Torí ẹ̀kọ́ mo ti fẹ́ kí gbogbo adákẹ́.
Torí màá fẹ́ dá sí nǹkan tẹ́ bá ń sọ. Ẹ wò ó wà ní.
Wọ́n bẹ̀ sọ̀rọ̀ ni. Kí ló wò? Idiot. Wà. Ṣo ti feed àwọn ajá mi?
Bẹ́ẹ̀ ni sà, bẹ́ẹ̀ ni sà.
Ó wà very crucial. Ó dàgbà very very important.
Ṣé ìyàwó yín wà òkè?
Ẹ wò, èèyàn dáadáa níyàn. Ọlọ́run, èèyàn dáadáa níyàn. Ó lè fi tinútinú mo fi ṣàdúrà fún yín. Ọlọ́run ní jẹ́ kẹ́ ní ẹ̀kọ́ létí ká. Ọlọ́run lè ní fi àti jẹ àti mu yín síbi tó bá ṣọ̀kan.
Àmín àti tẹ̀yìn náà.
Ẹ ní gbogbo pọ́jú Ìyà ò ní bá yín múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu.
Àmín.
Ẹ wò, mo nífẹ̀ẹ́ yín gan-an. Dénúdénú.
Yeah, but what is the problem? Ṣé everything wà okay?
Mo lè fi ọkàn ṣe àdúrà fún yín. Ẹ wo gbogbo ẹ̀bọ̀rọ̀ ìṣe lọ. Ó ti dé bí mi, ẹ̀mí mi ò gbé.
But mo ti sọ fún yín now. I said I will help you, right?
Mo mọ̀.
So kí ni problem?
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀?
Ṣé bó owó ni?
Bẹ́ẹ̀ ni, owó ni.
Ṣé ó tó 20 million ni?
Kò tiẹ̀ tó bẹ́ẹ̀, 3 million gan ni.
That's it. Yeah, but I said I will help you.
Bó ṣe mọ nǹkan tó ṣẹlẹ̀?
Yeah.
Ìfẹ́ tí mo ní sí yín, mo tún wá fẹ́ fi dá yín lójú torí pé Ọlọ́run, ₦10,000 péré ló kù lọ́wọ́ mi. Mo dẹ̀ withdraw ẹ̀, àfi ra oúnjẹ lọ́jà, òun la fi wá ṣe fún ilé ni. Bó ṣe rí bá ṣe ń ṣe gbogbo ẹ̀ lọ, mo ti fẹ́ blow, ẹ̀mí mi ò fẹ́ gbé, mo fẹ́ heart mi fẹ́ burst. Nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé kò ń ṣàbúrò mi, Fọláṣadé.
Eh? Fọlá?
Bẹ́ẹ̀ni, ẹ mọ nǹkan tó ṣẹlẹ̀ ṣe rí.
She's not your sister.
Èmi lọkọ àfẹ́sọ́nà ẹ̀ tó ń sọ. Ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo ní problem díẹ̀ ni o, nítorí ẹ̀ mo ṣe ṣe ládùúrà pé ẹni jọ oúnjẹ ọ̀tá yín. Tailor ni mi, certified tailor bọ́n ni mi. Mo dẹ̀ gba contract, ṣùgbọ́n mi ò rówó tí mo lè fi bẹ̀rẹ̀. Ó dẹ̀ sọ pé ó ní ta bá lè so oúnjẹ fún yín, tẹ́ bá ti jẹ́ wáyé 2 million ni mo ṣe ní pé kókó gbàtẹ́ pé ó sọ pé nífẹ̀ẹ́ òun kẹ́kọ̀ọ́ kakọ̀ play along, ṣùgbọ́n ibi tá a dé yìí.
Fọláṣadé àti wọ́ ẹ collide ni. You are her fiance.
Èmi gangan mo ń sọ ọ, kì í ṣe ẹjọ́ tiẹ̀ o.
You guys deceived me. Is that what it is? Abi?
Bọ́ ọkàn mi ò lè gbé mọ́ torí ìfẹ́ tí mo ní sí yín.
Good. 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 So 2 million. That's it.
3 million gangan ni.
Yeah.
But since that person put 2 million lẹ́ máa fún ẹ̀wù tẹ́ bá dẹ̀ lè fún, I promise màá dín yín lórí Instagram. Ọlọ́run, gbogbo àwọn tó ń ránṣọ lọ́dọ̀ mi ló máa dúpẹ́ lẹ́yìn ọkọ̀ lọ́wọ́ yìí. Ẹ jọ̀ọ́, and for like 5 months ni màá fi ń ṣe DP lórí Facebook àti lórí BBM.
Yeah, it's fine, fine,
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run.
Come, ẹ wá gbà. Come.
Love is what I feel for you. Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah. Love is what I feel for you.
2 million, right? Who is it? Tani! This is your boyfriend. Huh? Èmi lẹ collide láti lọ jìbìtì. Ìwọ, Fọlá, I believed in you. I was serious about you. I cared for mo fẹ́ fẹ́ ẹni, I wanted to marry you. So you're a prostitute?
No,
So what are you? O purọ́ pẹ̀lú ọkùnrin wá bá mi nulẹ̀ mi. You said you were coming to cook for me. You deceived me. Ah. And ìwọ, o láyà, o tẹ̀lé obìnrin wọnú ilé mi. What kind of man are you? Eh? Eh?
Orí bẹ́ẹ̀.
Tí bá ju ẹ lọ, mẹ́fà máa mo fi kó wàá jù mí lọ bó ṣe wà yìí. Kí ló ṣe fi gbé ìgbésílẹ̀ ayé ẹ̀ ṣe? Ẹ́? Àwítán, you say you are a tailor at your age. O yàtọ̀ sí gate man ni. Ìwọ. Fọlá, it's all right. It's all right. 2 million. That's what you want, right? Àbí?
Bẹ́ẹ̀ ni sọ.
2 million.
I'm sorry, we're sorry, we're sorry, we're sorry, we're sorry.
Huh? No, I will. Wait. 2 million, right?
If I'm need the money.
I will give you 2 million.
Thank you.
Good.
Thank you.
But you will pay for it.
2 million naira. Abi? Abi? Huh? Huh? You want my money? You got the wrong people. Huh? Hey!
Hey! Yusuf, I'm coming. Mama!
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gbà? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Olóògbé, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Mo ti sọ fún pé
Ọmọ ti pa. Ó lù mí pa. Ó ti pa mí. Ọmọkùnrin sì wà mí. Ó ti pa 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 mí. Mo ní mi wá. Mo ní mi wá. Mo ní mi wá. Mo sọ wípé mi wá. Mo ní mi wá.
Ọ̀gá máa pè mí tọ́gbọ̀n bá tó mi ẹ̀ lọ́tọ̀. Ẹ lọ, ẹ lọ, bọ́tà sẹ́ni. Ọ̀gá máa pè mí tọ́gbọ̀n bá sẹ́ni. Ẹ lọ bí kókó, ẹ lọ, ẹ lọ.
Ọ̀rẹ́ gbọ́, ìmọ̀ ara ẹni nìkan kò dára o, òdodo ni, òdodo ni, òdodo ni, kò dára o, òdodo ni. Bàbá fún èrè lọ́kọ, àròkọ sọ́dọ̀ ara ẹ̀. Kí ló dé dábàá pé kólúkúlùkù wa rojọ́, a ó wí àwíjàre nítorí ara wa. Àmọ́ ìmọ̀ ara ẹni nìkan kò dára. Ìmọ̀ ara ẹni nìkan kò dára o. Ọ̀rẹ́ gbọ́, ìmọ̀ ara ẹni nìkan kò dára o. Èyí òdodo ni, òdodo ni, òdodo ni, òdodo ni.
What I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you. Bringing 1,000 soldiers to hold me down will never take away what I feel for you. I just bringing 1,000 soldiers to hold me down can never take away what I feel for you. 'Cause I'm so fond of you, baby. I'm doing this for the sake of love. Hey, hey. Ohun tárúgbó bá rí, why sitting down? Ọmọ kékeré ò lè rí on iroko tree. Hey. Love is what I feel for you. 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 Ìfẹ́ wa ń gbóná, don't let it be a foul play. Ìfẹ́ wa ń gbóná, we must be a winner. I can't just stand it, that's why I'm feeling it. I can't just stand it, that's why I'm feeling it. Don't fault me for being jealous, baby. Don't fault me for being jealous. Oh, yeah. Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for you. Love is what I feel for